Ó ti di òfin, ó sì di ti ẹ̀ṣẹ̀ ńlá fún gbogbo bóyá ọ̀dọ́mọbìnrin ni tàbí ọ̀dọ́mọkùnrin tó ṣe pé iṣẹ́ ẹni tiwọn ó ní kí wọ́n parọ́ fún ọkùnrin wípé àwọn ń bọ̀, léyìí tí ọkùnrin yóò ti á máa gbáradì pé olólùfẹ́ òun ń bọ̀. Lẹ́yìn ìgbà náà ni wọ́n béèrè fún un pé kó send owó mọ́tò. Tó wá send owó mọ́tò, ń gbò bá send ẹ̀ tán, inú ti kíni òun ò ní wá mọ́ rárá. Tó ní Nàìjíríà báyìí, ó ti di tó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin tí ẹ̀ ń wò yìí, òun ló fi irọ́ yìí fún ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Emmanuel. Ó parọ́ fún un torí pé kí ni, wọ́n jọ wà ní orí agodo ìfẹ́ léyìí tí ó ti ń ṣe àdéhùn pé òun ń bọ̀ tí ò ní wá. Èyí tó wá ṣe tó ti gbẹ̀yìn, ó béèrè owó mọ́tò ní ọwọ́ ọ̀gbẹ́ni Emmanuel. Ìyẹn náà sì send owó mọ́tò, ó send ẹ̀ sí owó tí ò wọ ₦50,000. Nígbà tó wá tó ṣe bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tí ò tún yọjú, ìyẹn àpá irú kí leléyìí ó dàgbà náà o. Bí ẹ̀ ṣe gba police station lọ nìyẹn. Ó sọ fáwọn ọlọ́pàá lọ́gán ni àwọn ọlọ́pàá ni wọ́n bọ́ sínú iṣẹ́, wọ́n sì gbé e. Ìgbà tí wọ́n gbé arábìnrin yìí, bí eré bí eré, bí àwàdà bí àwàdà, ṣé àmọ́ pé èmi àti nga mọ̀ pé eré ni, torí ìgbà tí àwọn gẹ́gẹ́ kọ́ gbọ́ ìròyìn yìí, a rò bí ìròyìn ẹlẹ́jẹ̀ pé lámbà ni pé wọ́n tún wá mú wá, wọ́n mú un lẹ̀ fún wa nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ ńlá padà rí i pé kì í ṣe eré, òdodo ni o. Lẹ́yìn ìgbà náà, ó ní ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀mi àti ń ṣe láàárọ̀ náà ló náà ṣe ń rò pé kò lè possible pé à kí ni mo ṣe, kí ni tójú ò ṣe rí, ìwọ yọ pé òun rẹ̀ ọ̀dà ayé sí wàhálà. Wọ́n máa fa ọ̀rọ̀ yìí dé ilé ẹjọ́. Nígbà tí ọ̀rọ̀ yìí dé magistrate court, wọ́n fi ẹ̀sùn pé kéèyàn dọ́gbọ́n gba owó ní ọ̀nà téèyàn ti mọ̀ pé kinní yìí kò rí bẹ́ẹ̀, ní ọ̀nà irọ́ kéèyàn fi gba owó lọ́wọ́ èèyàn, òun ni wọ́n fi gbé e. Ìyẹn ni false and pretense, òun ni wọ́n fi gbé arábìnrin yìí wípé ó gba ọkùnrin yìí ní owó tí a dárúkọ síwájú tí ò wọ ₦50,000. Lẹ́yìn eléyìí, òun ni adájọ́ wa sọ wípé ìlànà méjì ní ń bẹ o pẹ̀lú ìṣesí. Ìlànà àkọ́kọ́, òun ni kó san owó ìtanràn, èyí ò tí ń ṣe ₦450,000. Ìlànà kejì, tí agbára rẹ̀ ò bá gbé, tí ò lè san owó yẹn, á jẹ́ pé yóò fi ẹ̀wọ̀n ọdún 7, yóò fi gbára, tí yóò wá lọ fi aṣọ péńpé tí yóò lọ fi roko ọba. Bí eré la pé eléyìí o, òdodo ni o. Gbogbo wọn tó bá ṣe pé nítorí ọyàn láàyò tó fi ọ̀rá ń rí ìjẹ́ ẹ̀mú títí ẹnìyẹn, á dára kó lọ jáwọ́, torí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ìtumọ̀ ẹ̀ ni wípé ẹnikẹ́ni tó bá ti rú ẹ̀ sí, tó bá bùn ó kàn bùn ọ ni. Látara bẹ́ẹ̀, gbogbo ọkùnrin kò tún máa di olówó tàbí obìnrin, torí wọn ò ní sọ pé iye báyìí ni ẹ̀sùn ẹ̀ṣẹ̀ yẹn, ò ní ₦450,000 fine tàbí ẹ̀wọ̀n ọdún 7. Ìbáàjẹ́ 20,000, ìbáàjẹ́ 10,000, tó bá jẹ́ pé àdéhùn pé àjọṣàdéhùn pé ń wà bọ́ ńlé ńlọ wá gba owó náà tó wà wá. Ẹ rí i pé gbà tí adájọ́ ètò pronounce ìgbẹ́jọ́ ìkalẹ̀ tán, kí ni obìnrin ṣe? Ó yà á lẹ́nu. Torí ìdílé, ẹ jẹ́ ká kúrò níbi ìwà tí ò dáa. Àwọn aláṣọ nínú ilé ìwé ìròyìn àkókò pé ó bá ṣe ń lọ, a máa já yín sí i. Bó bá ṣe lábala ti tọ̀dọ̀ yín náà, ẹ já gbọ́ ní abala àríwísí, ìyẹn comment section. Ẹ já gbọ́ bó ṣe ń lọ lọ́tẹ̀. Fún àṣeyọrí ìròyìn àkókò, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ wá bá wa fi ọwọ́ yín, ẹ bá wa fi follow page yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọwọ́ yín yẹn, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ fi gbókùú ọmọ sí. Ire o.